Ẹ ṣe àláìfẹ́ yìí, a fẹ́ bá àwọn àfáà kan sọ̀rọ̀. Àwọn àfáà kan, a fẹ́ bá wọn sọ̀rọ̀. Wọn ò jẹ́ ká gbọ́rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ọ̀rọ̀ wọn kan mí létí. Àṣẹ ọba àgbáyé, a gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ wípé, a gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ bó ṣe ń lọ. Ẹ ṣe àláìfẹ́ yẹn fún àwọn àfáà yẹn, a fẹ́ bá wọn sọ̀rọ̀. Àwọn àfáà ni mo fẹ́ bá sọ̀rọ̀ lẹ́nu. Àwọn àfáà la fẹ́ bá sọ̀rọ̀ lẹ́nu. Ẹ ṣíà, ẹ ṣíà, ẹ ṣíà, ẹ ṣíà. Kì í ṣe dandan kẹ́ ṣíà o, mi ò bẹ̀ yín kẹ́ ṣíà o. Ó lè tó fẹ́ kẹ́ pé kí tó bẹ̀rẹ̀ program mi, because mi ò kí máa ń repeat ọ̀rọ̀. Ẹ ṣíà láìfẹ́, mo fẹ́ bá àwọn àfáà yẹn sọ̀rọ̀. Kò sẹ́ni táwa lè bá sọ̀rọ̀. Tí bá dé bá ẹ sọ̀rọ̀, lọ sí court, lọ sí fẹ́nu ẹ̀ ṣe kó tó bá wùn ẹ́ lọ́rán yákìlá. Tiwa ni pé ká bá yín sòtítọ́ ọ̀rọ̀. Ẹ ṣíà, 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 ṣíà. Wo mi ò ráyè rádaràda. Let me start my program. My name is Adelano Adekunle Solomon, aka Talofeku Babagba one before, but now King Solomon for the whole universe. Ah, what the Ìjẹ̀bá. The only man that knows the secret of Obo, the only man that can talk truth to anybody and nothing will happen. If anything happen, anything will spy, anything spy, there will not be solution. Allow your fourth generation will suffer for it. Now, a wo orí íńtánẹ́ẹ̀tì lọ. A rí àwọn àfáà tí wọ́n hágíù lórí ọ̀rọ̀ ajá. Àwọn kan ní kán jẹ ajá. Àwọn kan ní kán má jẹ ajá. Same to all of you. Same to all of you. Ọ̀rọ̀ ajá ló kún Nàìjíríà kún báyìí. Èmi máa ń jẹ ajá. Ẹ tó bá wọn kó jẹ ajá, ẹ tó bá wọn kó má jẹ. Gbogbo ẹ̀yin àfáà tẹ́ wá ń wí wóróworó lórí íńtánẹ́ẹ̀tì yẹn. Báwo ni ìyáláyà yín, bàbá alákú bàbá yín ṣe tan mọ́ Muhammadu? Ṣé ẹ fámìlì Muhammadu ni? Ṣé bàbá alákú bàbá yín ló kọ Quran ni? Ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ epo tó yẹ kó ń gbájúmọ́, wọn ò ṣe wáàsí nípa ìyẹn, ò trend. Ọ̀rọ̀ dọ́là tó lọ sókè, ẹ ò rí yẹn sọ, ìyẹn ò trend. Wípé ọgbọ́n wo la lè dá sí kẹ fún ìjọba lámọ̀ràn wípé ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ gbégbá báyìí o, tábà tó gbégbá báyìí o, ẹ sọ̀rọ̀ ajá. Same to all of you. Wo gbogbo orí social media dẹ̀ ṣe kankan kankan kan because of what? Jẹ ajá má jẹ ajá, ẹni tó bá jẹ ajá máa wọná, ẹni tí ò jẹ ajá kò ní wọná. You are a born bastard people. You are Jomina Bunati.
You are lack of knowledge. This is my question for all of you. Who create ajá? Ọlọ́run ló dá ajá. Ibi tí ọpọlọ yín ti yòrò. Àwọn ìlú kan wà, wọ́n ń jẹ ayíyán. Àwọn ìlú kan wà, wọ́n ń jẹ scorpion. Àwọn ìlú kan wà, wọ́n ń jẹ aláǹgbá. Àwọn ìlú kan wà, wọ́n ń jẹ ejò. Àwọn ìlú kan wà, wọn kì í jẹ. Má jẹ ajá, òfin àwọn ìlú kan ni, kì í ṣe fún gbogbo ènìyàn. Kì í ṣe òfin Ọlọ́run. Ọba tó dá ẹran, eléyìí tó bá mọ̀ pé ó láìkì níbẹ̀ máa jẹ, eléyìí tó bá mọ̀ pé ó láìkì níbẹ̀ filẹ̀. Àwọn kan wọ́n ń jẹ ọ̀pọ̀lọ́. So nǹkan tó fẹ́ jẹ tó máa da ìgbẹ́, òun ni ò ní jẹ́ kó wọ ìjọba ọ̀run. Am I right? Same to this generation. Ìyá Abigail. Ìyá Abigail. Tan Starlink yẹn fún mi. Tan Starlink yẹn fún mi. Mo gbọ́. Tó lè tán. Tó lè tán. Because mo mọ nǹkan tí network yìí give. Same to this generation. Gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run, wáàsí tó yẹ kẹ́ ẹ ṣe kẹ́ fi wá ọ̀nà àbáyọ sí Nàìjíríà ẹ ò ṣe. Àwọn tó ń jẹ ajá, àwọn tó jẹ ajá máa wọná. Àwọn kan ò gbọdọ̀ jajá. Ẹ̀yin kan ẹ máa jẹ́. Lẹ wá sọ di wáàsí, lẹ wá sọ di nǹkan tí gbogbo yín bẹ̀rẹ̀ sí ń kàrámọ̀ káàkiri. Anybody can eat what they like. If you like ekolo, go and eat it. If you like ajá, go and eat it. If you don't like it, leave it. Don't use your own belief to disturb my own belief. Don't use your own culture, your own belief to disturb another person's belief. Go and stop nonsense. You people, you lack of knowledge. Máa pariwo òfò lórí internet. Ọ̀rọ̀ ajá dẹ̀, ó dẹ̀ di wàhálà sórí internet, wàhálà dẹ̀ wá ṣẹlẹ̀, ariwo wá bẹ̀rẹ̀ sí ta débi pé wọ́n wá bẹ̀rẹ̀ sí gbéra wọn ṣépè. Same to all of you. Go and repent and focus something important in Nigeria. Ẹni tó mú religion wá náà sí Nàìjíríà, àkútú kú ẹ̀ lọ́nà ọ̀run. Religion ti báyé wa jẹ́. Àfáà ò níṣẹ́ lápá, wòlíì ò níṣẹ́ lápá, babaláwo ò níṣẹ́ lápá. Ìgbà tó bá dẹ̀ ti ṣiṣẹ́, kí la máa máa ṣe? Wórówóró làwọn máa wí. Ẹ̀yin àfáà, ẹ̀yin babaláwo, ẹ̀yin wòlíì, nǹkan tí ẹ wà fún òun ni àtúnṣe. Ẹ ò wà fún pé kẹ́ máa bà nǹkan jẹ́, kẹ́ máa bára yín jà. Àtúnṣe. Tinubu need advice yín, ẹ fún Tinubu advice. A ò mẹ́ni tó máa sọ tó máa da. Ẹ ṣe wáàsí tó lè sí iyè àwọn ọmọ Nàìjíríà. Ẹ fi ọ̀rọ̀ ajá sílẹ̀, ẹ fi ọ̀rọ̀ ẹlẹ́dẹ̀ sílẹ̀. Èmi ń jẹ ajá, mo ń jẹ ẹlẹ́dẹ̀. Ok, kò sí nǹkan tẹ́mi ò lè jẹ. I can eat anything tó bá ti wù mí jẹ. Tó bá dẹ̀ wù mí jẹ, mi ò jẹ náà nìyẹn. That is it. Quran sọ wípé Ẹni tí èèyàn bá jajá, ó wà ní Quran pé tí èèyàn bá jajá, ó máa wọnú iná. Ó wọnú iná, ṣé ìyá aláya ló fẹ́ wọnú iná ni? Ṣèbẹ́ni tó jẹ́ ló fẹ́ wọnú iná? Wetin concern you? Quran sọ pé a tún lè máa jajá. Ẹ fẹ́ wá máa da àwọn èèyàn ríboríbo. How many Quran in Nigeria? Quran mélòó ló wà ní Nigeria? How many Muslims do you have in Nigeria? Ẹ jẹ́ ká gbọ́rọ̀ náà. Ṣé yàrá yàrá yín ló ní kọ́kọ́rọ́ tó lọ sí ìjọba ọ̀run ni, àbí èmi ò tẹ̀ ní interest ìjọba ọ̀run yẹn ná? Because kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ sọ gbogbo ẹ̀ dáríwó gbígbá tẹ́ ń gbá àwọn ènìyàn, ẹ máa gbá wọn lókè, ẹ máa gbowó yín, kẹ́ máa ṣe fàájì. Ẹ má disturb àwọn èèyàn pẹ̀lú ariwo òfò, because all what you are doing does not make sense for me. Àwọn kan ní the same Muslim ni o, kì í ṣe Kristẹni àti Mùsùlùmí o. The same Muslim, they are telling us that àwọn kan jajá ajá, àwọn kan sọ wípé ajá jíjẹ da, àwọn kan sọ pé kò da. Ẹ̀dẹ̀ tó fẹ́ fìyẹn dá ẹ̀jà sílẹ̀ sáàárín ilẹ̀ Yorùbá. We don't need it. Ẹni sùúrù o, I don't understand o. Kàbí torí pé ojú mi ò là ní? Ẹ̀yin tẹ́ wà ní comment section, ẹ jọ̀ọ́ o, kàbí torí pé mi ò kí máa ń wo íńtánẹ́ẹ̀tì ni? Ẹ jọ̀ọ́, sí àti rí Haúsá tó máa ń ṣe bí àwọn ọmọ Yorùbá ṣe ń ṣe yìí? Àwọn Haúsá méjì kan wá sórí íńtánẹ́ẹ̀tì kó wá máa bára wọn jiyàn lórí ọ̀rọ̀ ẹ̀sìn máṣẹ̀sìn. Ẹ jọ̀ọ́, ṣé àti rẹ́ni tí ó ti pàdé irú program bẹ́ẹ̀ kó ṣe àìsí mi? Ẹ jọ̀ọ́, ṣé kò sí Muslim nílẹ̀ Ìbò ni? Ẹ̀yin ọmọ Yorùbá yìí, ẹ ló kà gan o, ẹ ló kà o, ẹ lọ́rọ̀ ẹ gbọ́ o. Where do you see your own knowledge? Where do you see all those stupidity? Because láti ìgbà tí mo ti wà, ẹ ò gba ẹ̀sìn tó mùsùlùmí, ẹ ò gba ẹ̀sìn tó Haúsá. Wọn ò bí yín kú. Kò sí Yorùbá mùsùlùmí tó gba ẹ̀sìn Islam tó Haúsá. Níbo lẹ ti rí wèrè tẹ́ ń ṣe yìí? Tí ẹ bá rí nǹkan ṣe, ẹ lọ máa wú gàrí lóko náà, ẹ lọ máa ṣe súnmẹ́kà. Go and do another thing, another something good. Don't, ẹ má yí orí wa, ẹ má yí orí àwọn ènìyàn. Ok, ẹ fi àwọn tó fẹ́ jẹ ajá sílẹ̀ kó máa jẹ. Ẹni tó bá dẹ̀ jẹ, ẹ fi sílẹ̀. Ẹ ṣe wáàsí tó máa mú ìlọsíwájú bá Nàìjíríà. Ẹ ṣe wáàsí tó máa sí iye president yín, bóyá mà tẹ̀tẹ̀ ẹ̀ lè ṣe rere díẹ̀, kó tún dìpọ̀ máa bọ́ ẹlẹ̀ níbẹ̀, kó tún dìpọ̀ ẹlòmíì máa tún wọ̀. Ẹ ṣe wáàsí tó lè gbé state yín ga. Ẹ ṣe wáàsí tó lè jẹ́ kí inú àwọn ènìyàn dùn láti ṣe dáadáa. Ẹ fi ọ̀rọ̀ ajá sílẹ̀. Nǹkan tí mo fẹ́ bá yín sọ nìyẹn, torí kò sẹ́ni tó lè bá yín sọ, èmi nìkan ló lè bá yín sọ. Torí àwọn tó bá bá yín sọ yẹn, ẹ máa dẹ́rù bà wọ́n pé ẹ máa arrest wọn, ẹ máa fọlọ́pàá gbé wọn, ẹ máa pa wọn, ẹ máa ṣe gbá. Kò sí nǹkan tí ìyá aláìyá, bàbá alákú bàbá yín lè Fèmí sí. Okay, because you are doing nonsense. Ẹ̀yin àfa òdodo, ẹ̀yin àfa àti ọ̀rọ̀ àlùkùránì ní yé, ẹ máa bá àwọn àfa àràdàràdà wọ̀nyí sọ̀rọ̀ wípé kó má ba ẹ̀sìn Islam yẹn jẹ́ fún wa, torí Islam lèmi. Because the meaning of Islam is love. Love ni mo dẹ̀ ń practice anywhere tí bá wà. I'm Islam. So the meaning of Islam in Yoruba is love. Okay? If you don't know, go and know. So that your word Islam, I'm Islam. Ẹ má bà ẹ̀sìn yín jẹ́ fún wa náà. Tó bá mọ̀ pé wọ ò kì í jajá, Àlùkùránì ẹ sọ pé kó má jajá, wọ́n má jẹ́ náà, jẹ́ kó wà nínú tiẹ̀. Tí Àlùkùránì ẹ ló ń bá ẹlòmíì bá sọ fún òun pé kó máa jajá, jẹ́ kó máa jajá ẹ lọ. Wetin concern you about another person life? Èèwọ̀ ìdílé ẹ sí o fẹ́ wá sọ pé kí n máa wọ̀ tipátipá ni? Olúkàlùkù ló lé èèwọ̀ titi ẹ̀, wo lé èèwọ̀ titi ẹ̀, mo lé èèwọ̀ titi tèmi. Torí pé aka kan tínú ìwé ìyẹn ẹ ò wá lè fà á kí ìyẹn wá dájà sílẹ̀ sáàárín wa. Kò dẹ̀ sí ìkan tó fà tẹ́ fi ń wí wóróworó yìí ni wípé kólúkálùkù lè ní àwọn tó máa máa tẹ̀lé. Àwọn tó wà ní comment section náà, asínwín ló pọ̀ jù nínú wọn. Oh, Allahu Akbar, ẹgbẹ́ Ọlọ́run tóbi. Àfáà, you are right, you are this. Let's focus something important in Nigeria. Stop stupidity. In this generation now, tá bá rí ẹni tí pásítọ̀ kan kàbí àfáà kan kàbí aláwọ̀ kan ṣẹ̀ṣẹ̀ ń bòbò, ajẹ́pórí ẹ̀ ti burú látọ̀run wá nìyẹn. Ojú everybody ti là. Irú àwa yìí, ìgbèkùn àwọn pásítọ̀ kan la wà nígbà kan.
Ẹ má bọ̀rìṣà, ẹ má ṣe pa, ẹ má ṣàwọ̀, ẹ má ṣe. Mo ti ń jẹ ẹbọ lọ lóríṣiríṣi, mo ti gbé nǹkan mi, mo ti gbé oògùn mi, mo ti jẹ oríṣiríṣi sínú. Mo máa wọ igbódù lọ́jọ́ mẹ́ta yìí, mo máa wọ igbódù, mo máa lọ gba ifá lọ́jọ́ mẹ́ta yìí. Mo ti gba ifá tẹ́lẹ̀, mo fẹ́ gba ifá bí ẹ̀ẹ̀méje. Àwọn babaláwo méje ló máa kó ifá fún mi. Màá gba ifá lọ́wọ́ ẹ̀kíní, màá gba ifá lọ́wọ́ ẹ̀kejì, màá gba ifá lọ́wọ́ ẹ̀kẹta. Màá wọ igbódù nígbà 1 million. Gbogbo ẹ̀ ni mo fẹ́ ṣe. Ẹni tó bá wá mọ̀ wípé nǹkan tí mo ń ṣe kò tẹ́ òun lọ́rùn, kó lọ kó bọ́ sí Tọ́mílà Bridge, kó lọ kú dànù. Ìwọ tí nǹkan tí bá ṣe tó bá tẹ́ lọ́rùn, wá kájọ ṣe papọ̀. That's it. Don't use your belief to disturb my own belief. I cannot use my own belief to disturb your own. Ẹ jẹ́ kí àwọn ọmọlẹ́yìn yín tí ò mọ nǹkan kan, ẹ jẹ́ kí wọ́n mí, ẹ jẹ́ kó rí wọn set, ẹ má dà wọ́n lórí rú. Àfáà kan sọ wípé ajá jíjẹ da, ìkan sọ wípé ajá jíjẹ ò da. Èwo la fẹ́ wá tẹ̀lé? Quran mélòó lẹ ní? What type of all this rubbish? Go and stop it, man. Wáàsí gidi rẹ̀ wà nínú Quran ni o. Jẹ́ kí lọ ka Alukuran chapter 1 verse 1 fún yín, kẹ́ wo bí Alukuran ṣe dùn náà. Nǹkan tó dẹ̀ ń ṣe àwọn àfáà yìí, nǹkan tó ṣe àwọn àfáà yẹn, bóyá torí wípé kì í ṣe gbogbo wọn ló mọ ìtumọ̀ kéwù yẹn. Ìkan ló fi kéwù ṣe sọ̀rọ̀, ìkan ló fi kéwù ṣe ìpolówó ọjà fún àwọn ọmọ yahoo lánàá tí mo wò bíi pé mi ò rí. Ẹ jẹ́ ká ka Alukoran chapter 1 verse 1 now. Nǹkan kí nìyẹn wí? Jẹ́ ká ka verse 1, jẹ́ ká ka Alukoran chapter 1 Fatiha yẹn, jẹ́ ká ka ní Yorùbá, kẹ́ gbọ́ ìtumọ̀ ẹ̀. Ẹ máa gbọ́ bí Alukoran ṣe ń dùn. Àwọn wáàsí gidi wà nínú Alukoran náà tẹ́lẹ̀ fi kọ́ àwọn ènìyàn. Èwo ni rádaràdà? Fatia mo fẹ́ kà yí o ní Yorùbá. Ó sọ wípé ní orúkọ Allahu, àjọkẹ́ ayé, àsàkẹ́ ọ̀run, gbogbo ọpẹ́ jẹ́ ti Allahu, olúwa gbogbo ẹ̀dá, àjọkẹ́ ayé, àsàkẹ́ ọ̀run, olùkápá ọjọ́ ẹ̀san. Ẹ mú tọ́pìkì yẹn kẹ́ fi sọ̀rọ̀. Olùkápá ọjọ́ ẹ̀san. Báwo ni Allahu ṣe lè jẹ́ olùkápá ọjọ́ ẹ̀san? Ìtumọ̀ ẹ̀ ni wípé ní ìgbà tí o bá sọ wípé president ni ẹ́, governor ni ẹ́, alágbára ni ẹ́, tó bá ń ba ti ènìyàn jẹ́, nígbà tí ọjọ́ ẹ̀san bá dé sí ẹ, o ò ní ní agbára yẹn, kò ní ṣiṣẹ́ lọ́jọ́ náà. Ìjọ yẹn ló máa gbà wọ́ pé Allahu yẹn òun ni ọba, òun ni alágbára, òun ló máa ń fèèyàn sípò. That's the meaning. Ẹ mú àwọn wáàsí kẹ́ máa fi kọ́ àwọn ènìyàn. Why your stupidity preaching? Olùkápá ọjọ́ ẹ̀san, ìwọ nìkan ni à ń jọ́sìn fún, ọ̀dọ̀ rẹ nìkan sì ni à ń wá oore sí. Ṣùgbọ́n àwọn àfáà yìí nísìn, eléyìí tó pọ̀jù inú wọn ti ń wá oore lọ sọ́dọ̀ babaláwo. Àwọn àfáà míì, wọ́n máa ká orí èèyàn mọ́ wọn lọ́wọ́. Èmi wọn ni wọ́n lọ pa èèyàn. Likewise pastor, likewise aláwo, gbogbo wọn ti di ritualist tán. Ìwọ nìkan là ń jọ́sìn fún. Ṣé now, ṣé Ọlọ́run lẹ́ ń jọ́sìn fún ní kàbá àwọn àfáà yín? Ẹlòmíì, respect tó ń fún àfáà ẹ̀ kò fọ́lọ́run gan. Ìwọ nìkan là ń jọ́sìn fún, ọ̀dọ̀ rẹ nìkan sì ni à ń wá oore sí. Fi ẹsẹ̀ wa rinlẹ̀ ní ojú ọ̀nà tààrà Islam. Ìtumọ̀ ẹ̀ ni wípé fi ẹsẹ̀ wa rinlẹ̀ ní ojú ọ̀nà tààrà ti àlàáfíà. Ẹ fi àwọn eléyìí kọ́ àwọn ènìyàn náà. Ọ̀nà àwọn tí ó ṣe ìdẹ̀ra fún yàtọ̀ sí ọ̀nà àwọn ẹni ìbínú àti ọ̀nà àwọn olùṣìnà. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ bí Alukoran ṣe ń dùn náà. Tẹ bá mọ̀ pé Arabic yẹn ò yé yé, lọ́ máa ka Yorùbá ẹ̀ náà. Ẹ má da orí àwọn èèyàn rú náà. You are disturbing people in this social media. Àwọn èèyàn ti sí àláìfù sí mi pa. Ọba Solomoni, wọ́n ìtú bẹ̀rẹ̀ o, wọ́n ìtú bẹ̀rẹ̀ o, wọ́n ìtú bẹ̀rẹ̀ o. Èmi ò ní time àti máa dá àwọn àfa àwọn lóhùn. I'm a very busy man, but mo gbọ́dọ̀ wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí wọ́n máa pè yín sí àfiyèsí wípé you people are doing rubbish. If preach something that can bring love, leave all those stupidity. Má jaja, Jẹ ajá, ẹni tó bá jẹ ajá á wọná, ẹni tí ò jajá kò ní wọná. Alukuran sọ pé ká jajá, Alukuran sọ pé ká má jajá. What type of stupid preaching is that? If you tó bá jẹ ajá, o jẹ ajá fẹ́lẹ́ dáa. O jẹ ajá, o jẹ ajá fẹ́lẹ́ dáa. This is first Alukuran mo lọ kà yẹn o. Ẹ jẹ́ ká lọ ka last Alukuran. Alukuran chapter 114. Ẹ jẹ́ ká gbọ́ yẹn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí yẹn náà sọ. Alukuran, ọ̀rọ̀ tó dùn wà ń bẹ̀ náà, ẹ má bà ìwé yìí jẹ́. Alukuran chapter 14, Surah Nas sọ pé mo sádi Olúwa àwọn ènìyàn, ọba àwọn ènìyàn, Ọlọ́run àwọn ènìyàn, níbi aburú èṣù onírọ̀ìrọ̀ì, olùsásẹ́yìn fún ẹni tó bá dárúkọ Allahu. Èṣù ni ẹni tí ó ń kó rọ̀ìrọ̀ì sínú àwọn ọkàn ènìyàn. Èṣù náà wà nínú àlùjànnú àti ènìyàn. Èṣù lẹni tó ń kó rọ̀ìrọ̀ì sí ọkàn àwọn ènìyàn. Èṣù náà ti wá ṣẹ́gun gbogbo yín báyìí, ó ti wá jọba sínú yín. Torí èmi gangan lè sùn. Tẹ́ bá mọ̀ pé kéwù yẹn ò yé yín mọ́, ẹ máa ka Yorùbá kẹ́ máa fi kọ́ àwọn ènìyàn. Àwọn Haúsá ò kí ń ṣe báyìí o. Ẹ má bà ẹ̀sìn Islam jẹ́ o. Àwọn Ìgbò wọn kì í ṣe báyìí o. Ẹ̀yin Yorùbá lẹ wà ló kàjù nínú ẹ̀sìn tẹ́ ń ṣe. Ẹ̀yin náà lẹ máa bára yín jà. Ẹ̀yin náà lẹ máa ṣe rádaràda lórí íńtánẹ́ẹ̀tì. Lẹ máa argue lórí nǹkan tó make sense. Ìjọ lẹ fẹ́ ṣe gbogbo rádaràda yìí dà? Ìjọ la fẹ́ débi tá ń lọ nílẹ̀ Yorùbá? Àwọn arìndìn kan pè mí lórí íńtánẹ́ẹ̀tì lánàá ní WhatsApp. Wọ́n ní Ọba Solomoni, bí ó ṣe ń ṣe odò Ifá yẹn, kì í ṣe bẹ́ẹ̀ ni bàbá wa ṣe ń ṣe o. Àrá máa pa ìwọ àti bàbá ńlá kú bàbá ẹ ò ní sóríire. Ṣé ọwọ́ Ọ̀rúnmìlà, ṣé òun ló ti kọ́ Ifá tiẹ̀? Ṣé Ọ̀rúnmìlà ló kọ́ ẹ nífá? Ó ní rárá. Wo fámìlì Ọ̀rúnmìlà? Ó ní rárá. Báwo lọ̀rúnmìlà ṣe jẹ́ sí ẹ? Ọmọ ìlú bo ni Ọ̀rúnmìlà? Ṣé ìyáláyà ẹnìkan ló ní Ọ̀rúnmìlà? Kì í ṣe pájọ ní. Odù Ifá tí mò ń dà yẹn, bàbá alákú bàbá ẹ ló rà fún mi. Báwo ló ṣe, ṣé Ọ̀rúnmìlà ló kọ́ ẹ nífá? Ó ní rárá. Báwo ló ṣe mọ̀ wípé Ifá tó ń dà yẹn wo right lórí ẹ̀? Odù Ifá mélòó ló wà nílẹ̀ Yorùbá? Kí ló dé tí odù Ifá fi pọ̀? Tó bá yẹ pé Ọ̀rúnmìlà ló kọ́ gbogbo yín níṣẹ́, kí ló dé tí odù Ifá fi pín yẹlẹyẹlẹ tí ò jẹ́ yọ̀kan? You people should go and take time. My belief is for me personal. Your belief is for you personal. Wàhálà èèwọ̀ ìdílé ẹ kò kan èmi. Èèwọ̀ ìdílé mi kò kàn ẹ́. Bí nǹkan bá ṣe yé èmi sí ni màá ṣe ṣe. Kì í sùn ló fẹ́ kọ́ mi bí mo ṣe fẹ́ ṣe. Tó bá yẹ pé mo wá bá a wípé kó wá kọ́ mi níṣẹ́, ìgbà yẹn ló máa wá kọ́ mi bí màá ṣe ṣe. But bí mi ṣe wá bá ẹ pé kó wá kọ́ mi níṣẹ́ yẹn, ìyálà ìyá ẹ ò ní right àti máa sọ fún mi wípé báyìí ni kì í ṣe ṣe, báyìí ni kì í ṣe ṣe. Ṣé ìwọ jẹ́ family Ọ̀rúnmìlà? Àbí wà tí Ọ̀rúnmìlà family? Gbogbo ẹ̀yin àfáà, ṣé ìwọ jẹ́ family Muhammadu? Ṣé wà tẹ bára tán? Ṣé Muhammadu ló kọ́ ẹ ní kéwú? Báwo ló ṣe mọ̀ pé kéwú tó ń kà yẹn, báwo ló ṣe mọ̀ pé reality ni àbí fake? Everybody lọ take time. Ẹ jẹ́ ká gbọ́njú mọ́ ọ̀rọ̀ bí Nàìjíríà àbáyé máa Nàìjíríà máa ṣe dá, bí Nàìjíríà máa ṣe ní ìlọsíwájú. Do your own part, let me do my own part. Let everybody do his own part. Nigeria will be better. Tẹ́ bá ń gbójúlé wípé Tinubu nìkan ló máa ṣe, ẹ̀ ń tanra yín. Tinubu ò lè ṣe anything. Gbogbo apáta la máa jọ ṣe. You will do your own part, I will do my own part. Ipa pàtàkì wo ló ń kó ládùúgbò ẹ láti fi relieve àwọn ènìyàn? Ọ̀rọ̀ wo ló ń sọ láàárín àwùjọ tó lè mú ìlọsíwájú bá àárín ìlú? Sí ọ̀rọ̀ tí ìlú máa fi dàrú lẹ máa ń sọ ni àbílẹ̀ tó máa fi tòrò? Sẹ́yìn nìkan lẹ wà láyé ni? Ẹ bára yín sòótọ́ ọ̀rọ̀ náà. Ìjọ lẹ fẹ́ ṣe wúrà dáadáa yìí dà? Ẹ jẹ́ kí a sinmi lórí íńtánẹ́ẹ̀tì. Ariwo òfò, ariwo ajá, ariwo ẹ má jàjà o. Ẹ jàjà. Àlùkùránì sọ pé ká jàjà, Àlùkùránì sọ pé ká má jàjà. Èwo la fẹ́ tẹ̀lé ńbẹ̀? The same religion.
Go and repent before it will too late. Nǹkan tí ọba àgbáyé fẹ́ bá yín sọ láàárọ̀ yìí nìyẹn. Mo ti bá yín sọ nǹkan tó bá wù yín, ẹ lè lọ sí o. Ẹ lọ sí fẹ́ nú yín o. Èmi máa sọ òtítọ́ kú ni. Tí bá sọ òtítọ́ fún president, kí president ṣe nǹkan tó bá wù. Tí bá sọ òtítọ́ fún governor, kí governor ṣe nǹkan tó bá wù. Tí bá sọ òtítọ́ fún anybody, ṣe ìfẹ́ inú ẹ̀. Mo ti sọ ti tèmi. Mi ò bú yín o. Mo gbà yín nímọ̀ràn ni. Ẹ gbọ́? I just advise you that all those lunatic that you are doing cannot take you to anywhere. So ìwọ tó bá mọ̀ pé o fẹ́ jájá, máa jájá ẹ lọ. Ọba àgbáyé ti pàṣẹ. Ìwọ mùsùlùmí tó bá mọ̀ pé ó wù ẹ́ kó máa jájá, máa jájá ẹ lọ. Ìwọ mùsùlùmí tó bá mọ̀ pé kò wù ẹ́ kó jẹ ajá, má jẹ ajá ẹ. Ẹ jẹ́ kí Ọlọ́run fúnra ẹ̀ kó wá ṣèdájọ́ yín. Má jẹ́ kí àáfàá kúẹ́kúẹ́ kan kó wá máa dà ẹ́ ríboríbo lórí ọ̀rọ̀ tí ò ní láárí, tí ò lè help ẹ. That is it. That is it. God bless.